Lọ́wọ́ olùdáyé yẹ̀ẹ́sìkẹ́, atókú má lè kú, atógbó má gbó, atóṣá má ṣá, atórọ̀ lóyè má rọ̀ lóyè, atópinyìnkìn má pinyìnkìn, àléèbá tí gbogbo èèyàn ń pè lọ́ba ńlẹ́ ọba mi àláwòrán bí gbangba wálíà òkodoro ọ̀rọ̀ egbin ńlá tó jẹ́ wípé kò sẹ́ni tá a lè fi wé. Ìwọ ní ìrókò tí gbẹbọ láàárọ̀, ọ̀sán àtàlẹ́, àràbà lóko rẹ̀ jẹ́. Ọlọ́run ọba mi Èdùmàrè tá a dòòyì ká pé ká ṣe bẹ́ẹ̀ ká mú síbẹ̀síbẹ̀ kò sẹ́nìkan tó lè mú. Ìwọ lẹbọ tẹ́ṣù kan ayé ò ní jẹ. Ìwọ lògbóni tó jẹ́ wípé gbogbo àwọn ògbóni ayé ọmọ ṣe bẹ́ẹ̀ wọ́n máa wárí fún. Ìwọ ni Kùránì tí ń bẹ lọ́wọ́ àwọn mùsùlùmí, bí wọ́n bá ti ṣí i báyìí kò sí ní tí ó bẹ̀rẹ̀ rẹ̀ ju bísímìláhi ramoni rahim. Ẹ pé ìwọ yìí kan náà ni Bíbélì tí ń bẹ lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì, kò sí nǹkan kan àyàfi bí ìbá ṣe Bíbélì lókun tí ó parí ẹ̀ ní àmì orí ọ̀fẹ́ nu. Ẹ gbọ́ dáadáa, Àlùkùránì alápọ̀nlé ti sọ̀rọ̀ tán bẹ́ẹ̀ Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Mọ́ wá lọ sínú odù fa ẹ pé bó o ló ti wí wàláì tàláì mẹ́tẹ̀ẹ̀ta lẹ́sìn gbọ́ Ọlọ́run ọba nígbà tí èsì èèyàn. Dókítà àrẹ̀mọ Jésù o, ẹ jẹ́ mọ ìyìn Ọlọ́run ọba mi Òdùmarè, ọba tó jẹ́ pòun ló lè so gbogbo fẹ́ni gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Gbẹ́ngbẹ́lẹ́kú tí ń dá níbi tó wọ́n àràmàǹdà ọba mi ọ̀rọ̀ tí gbénú ẹni ṣe. Ó dénú gbó àpè lólúgbó, ó dénú ọ̀dàn wọ́n pè ní baálé ọ̀dàn ń gbòó àárín ìlú wọn. Kábíyèsí rèé, èmi wá wò sùnsùnsùn ńgbà tí a ní ọba mi Ajídára mọ́ ní kíni lọ́lọ́run tó jẹ́ pé kì í fìgbà kan sùn rárá. Ọmọ ìlàgbẹ́ bí ìbá wá sóhun ọpẹ́lọpẹ́ rẹ̀ nú ayé mi. Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà, ọba tó ṣe kíni tó rí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lójú ayé, ó rí tèǹbọ̀ lójú àwọn ọ̀run, àwọn ọ̀run gan wò ó, ẹ̀rù wọn bà pé bàbá ẹ ṣe wá tóbi tó báyìí náà. Òun ló fi dàbí ẹni wípé dókítà Ọlámídé tẹ̀ ń wò yìí, ọmọ lójú Olódùmarè tí ò ní í ṣe bẹ́ẹ̀ tí ò ní rárìn nù láì fàbàdà, ẹ̀yìn rèé lójú Olódùmarè, bó forí sọ àpáta ayé, àpáta gan tún dáràn. Wàláhì tàlá ìsúnmọ̀ bílẹ̀ ìlàsíláwà Ọlọ́run ọba mi ni. Bẹ́ẹ̀ bá wò ó dáadáa ẹ mọ̀ wípé Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ọlọ́run ló mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́, ó sì tú ọkàn mi lára. Bẹ́ẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀ wọnú kúlí yóò àyọ́ àlè kàfírún yóò sọ fún yín pé lábùdù mọ́ńtàbùdùn wọ̀láńtún hábìdùn nàmọ́ àbùdùn lá ẹ wá ṣe bẹ́ẹ̀ ẹ wọnú odù fá lọ. Ìyẹ̀rẹ̀ àwọn wọn nílé olókun, ìyẹ̀rẹ̀ àwọn wọn nílé ọlọ́sà. Ó ní adíá fún dókítà Ọlámídé nígbà tí bọ̀dá Ọlámídé ń tìkọ̀lé òun bọ̀ wá sílé ààrẹ yẹ́sìkẹ́ kì í sọ̀rọ̀ mi là.
Kọ́lọ́run ẹ̀ bá ṣàánú rẹ̀ mẹ́ni, èmi ò máa mọ̀ pé bí ó ti rí mẹ́nu. Ṣáyé ń gbà tí mo bẹ̀rẹ̀ báyìí báyìí. Níbẹ̀ lẹ́mi ò yá àgbà nùgìrò kò tẹ̀ tí wá pé àwọn ọmọ kan ní àwẹ̀ lórí ilẹ̀ láàyè tí wọ́n fẹ́ rí yín mú ní à kọ́lọ́run ẹ̀ má ṣàánú. Èmi àtìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lájọ wà nùgìrò kó. Àmì ẹlẹ́wọ̀ ààrẹ ìlú ló ń lọ Kùbáyà bí Kúdùbáyà bí kí ló ń gbé. Wọ́n ní à àwọn èèyàn sì máa rò wí pọ́bìnrin lásán lọmọ ìbá ẹ̀ níṣìn. Wọ́n ní mọ̀pọ̀ ti gbé nǹkan lura àfìgbà tá a débi tí wọ́n ló ti dé Kùbá ìmọ̀lọ́dàbọ̀. Ọkọ mi gan gbàgbó fọkọ rẹ̀ wá.
Ọlọ́run ṣàánú mi ò máa mọ̀ pé ibi tó wà gbé mi wá mà ní. Gbogbo ìrìn àjò tá a rìn tẹ́lẹ̀ náà àti mọ̀ páàrọ̀ orílẹ̀-èdè ní ọ̀kọ̀ọ̀kan máa gbó àgbo tó sì mú láàárọ̀ yìí náà ló fi kó ẹ̀ kí lè sọ gbókó lọ sílẹ̀ nìjí àgọ́lẹ́wọ̀ ṣáà ni yóò máa. Ó pọ̀ owó èrò ọ̀bọ̀ ní ọdún oníkìmí ó gba ski yaski miski yaski yagba yaski entertaining, refreshing and tantalizing. Ẹ kí lẹ pé ẹ kú lè làákàrà alẹ́ rẹ̀ wà làákérò ọ̀nà gbogbo ẹni tá a bá ti rí tó tó dé mẹ́ta kú àti báyìí náà làákérò ẹni dókítà Ọlámídé.
Ojúlówó ọmọ Ọ̀yẹ́lẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra nípínlẹ̀ Ọ̀yọ́ ń jọ́ sí yín náà rèé. Ọmọ mi ìsa ògùn léèkè yín rè, ọmọ òpó ńlẹ́rọ máa jẹ́ àlẹ́ kan mọ́rin ní tí bá ṣọwọ́ mi. Ọba ràǹbírí aṣọ́bèjì ìbíjẹ́ bí òsì aṣọ àbárí nǹkan bíi kókó, bí owó, bí àdùgbò, bí àgbàrán, bí esoro, bí eléegun. Èmi lọmọ òwú ní ìbágbìn ògbìndò, òwú ní ìbágbìn ògbìnlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ kan kì í bá ní dẹ́kòrò òkú ń ju àbákú, aṣọ funfun ní bá ní lọ. Èmi á máa jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìídì fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé toko. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò mí. Òjò pátápátá pátá fi wé kókò lu bàtà ya pátápátá. Apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pata sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè iná ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ní ẹ bá ń wó mi, ẹ bá ń wó mi, mi rì parí má rì sáré mi rì kọ́. Mo tún wọnú ẹ̀mí Ọlọ́run ọba mi Èdùmàrè. Lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú ilé. Ẹ̀yin tí wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọn. Ẹ̀yin tó sì jẹ́ wípé ẹ ti ẹ̀dùn náà o, ó dàbí ẹni páwọn ará Baghdad yìí wọ́n fẹ́ máa ṣe nǹkan kan. Ẹ̀ràn kan sọ wípé wọ́n report yín kan lẹ́wọ̀n ẹ̀sán ìyá àwọn aláàrẹ̀ tá a pa mọ́. Ó bẹ ẹ̀yin ti orílẹ̀-èdè Egypt náà, ẹ̀yin tẹ́ wà lórílẹ̀-èdè Burkina Faso, ẹ̀yin ti Benin Republic, ẹ̀yin ti Niger, ẹ̀yin ti Gabon, ẹ̀yin tẹ́ sì ṣe bẹ́ẹ̀ tẹ́ wà ní orílẹ̀-èdè Côte d'Ivoire, thank you very much for what? Ẹ máa wé ìbò káàkiri Yorùbá lókùn bí. Ẹ ṣe àdúpẹ́. Bí ọ̀bá sí ẹ̀yin, kò sí Dókítà Ọlámídé, bẹ́ẹ̀ kò lè ṣètò ṣọwọ́ yẹn. Èmi àdẹ̀ máa jẹ́ kó yé ẹ̀yin wípé tó máa ń sọ wípé orílẹ̀-èdè dà, Kaftan Television orílẹ̀-èdè kan ni o. Olúùlú yín, olú ètò fáwọn ètò tí ń jáde nínú iléeṣẹ́ Kaftan Television Yorùbá náà ní ṣọwọ́ yín, Federal Capital Territory of all programs. Ẹ wò ó, ẹ jẹ́ ń dókè lọ́hùn. Bí n bá ti padà dé abala bídí Olódùmarè, a máa ṣe kínni, a máa ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fín, ó máa gba skiyaski miski alópọ̀ ńlẹ̀ bíi ẹ̀yẹ pẹ̀kẹ́ àní bí owó. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ wo, ó lágbára, ó pọ̀, owó rọ̀bọ̀ oníhọ̀dún ní kìmí, ó ṣe kí ní ó gba skiyaski má fọ ọmọ ìyá mi wọn wà ń bẹ̀. Abala abidi Olódùmarè náà rèé, á sì ṣe é papọ̀ ní bàbá tí kò lábala abidi Olódùmarè ní gẹ́rẹ́ báyìí. Èmi àti ẹni tí mo gbé wá lónìí, ọmọ ìlágbára, wọ́n kọ́ yín lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ pé àwọn tí ojú wọn ti lọ sókun, tí wọ́n ti lọ sọ́sà, ojú ti rí ibi tí rìn àjò ti gbà tó fi dáa, bó ló ṣe dáa, ńbo ni wọ́n bá a dé, bó lè yàn ṣe é rìn inú ayé gan-an tọ́wọ́ ajé fi ṣe bẹ́ẹ̀ tí fi dúró. Òní lẹ́mọ̀ pé kí ni pẹ́pẹ́ yóò pọ̀n mọ́ alárè ọjàgbá, nǹkan ò gbé nǹkan hánu, yóò lágbára pọ̀. Ajá bí bàtà dídòjé ejò ẹyẹ fífìlà gígèlè gbígbà bẹ́ẹ̀ bá ti torí jí ẹ ṣe bẹ́ẹ̀, ẹ dúró. Jíjọni lójú jọni lójú Ọlọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tó jọ mí lójú báyìí, tó gbé mi dépò yìí láìrò tẹ́lẹ̀. Jíjìgìjìgì ni Ọlọ́run ọba mi tí ò ṣe é mì ẹ́ àmì tì. Jí jagunjagun tí ayé ń sáyá, òun náà lọ̀rọ̀ ńlá tẹ́nìkan ò lè ṣe bẹ́ẹ̀ tí ò lè sọ wípé kó ṣe bẹ́ẹ̀ kó dánu dúró. Jíjẹngbe tí èlé lọ́lọ́run ọba mi Èdùmàrè, ara máa ń da ọ̀rọ̀ máa ní. Jíjẹ yìí jẹ tọ̀hún, ọba tí bá ní tayò tí jẹjẹ ni tí bá ta lọ, ńlẹ́ ọba mi Èdùmàrè. Jíjẹ̀lẹ̀ ń kẹ́ lolúwa mi Èdùmàrè, ọba tí kì í ṣe nǹkan tiẹ̀ ní kunkun, ọ̀nà tí ẹ gbà fi máa lábòsí kò sẹ́ni ó ṣe bẹ́ẹ̀ tó mọ̀. Jíjàngbala jùbú omi ńlá tí gbẹ́ni bí lọ, lé ọba mi àláwòrán bí jí ẹ jìgìdì jìgìdì jàgàjà jàgàjà jàgàdà jàgàdà gbọ́. Ajíni lójú oorun ni ọba mi tí ó jiyàn lójú oorun báyìí pé ọyá wa gba nǹkan rẹ̀. Jíjánigbà jánigbà, Ọlọ́run tí jánigbà lọ́wọ́ ayé ńgbà táyé bá wò káwọn lágbára tí wọ́n bá ń fúri kọ́kọ́ fúri kọ́kọ́ kí àwa rè ń bẹ́, àwa láwa ń bẹ́ lọ́n pé ọ̀ya ẹ̀ mú wa báyìí. Jíjànà jànà lọ́lọ́run ọba mi Èdùmàrè, ó tóbi, kò sẹ́ni tá a lè fi títóbi rẹ̀ wé. Ọlọ́run ọba mi lágbára pọ̀. Ẹ wò ó ní ṣókí ní fẹ́rẹ́ńjógí, Àlàájá tí ń bẹ ní agbára, n tá fi bẹ̀rẹ̀ lónìí yọ ọmọ lágbára. Àmọ́ kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ń dókè lọ́hùn ní fẹ́rẹ́ńjógí, ẹ jẹ́ ń ṣẹ́ mi mu náà. Mo lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Wọ́n yá lẹ́tọ̀ yìí o, ètò Daddy and Mummy.
Ṣọ́wọ́ ń yá.
Ètò yìí wà pa o, olóyin ládùn o.
Ṣọ́wọ́ ń yá.
Pẹ̀lú Dókítà Àpọ́nbépo rẹ̀ o.
Ṣọ́wọ́ ń yá.
Èmi Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run ṣọwọ́.
Ó pọ̀ ńlẹ̀ bí kíni bí owó máa ń sọ lẹ́yìn owó, owó ló tún kàn báyìí. Tó máa sọ pé èèyàn ní èèyàn ràn yàn lọ́wọ́ láì tí ì lówó àti ṣe wọ̀nba tó léwọ̀n ọba mi ní àṣẹ ayé a sì ti ń ṣe à ń sì ń ṣe lọ́wọ́. Àmọ́ tó máa sọ pé só pọ̀ ńlẹ̀ tẹ́lá níbi ìyẹ̀pẹ̀ àhájà bí owó ni o, lẹ́yìn owó, owó ló kù. Lẹ́yìn pé ẹ lọ́dọ́kítà Ọlámídé, mo wà l'abroad, ẹ jọ ẹ send gbogbo kinní yẹn kẹ́ ẹ jẹ́ kí ẹ wá bá mi l'abroad. Àkọ́kọ́ nù. Ẹ lọ́dọ́kítà Ọlámídé, bó o ní ṣe mọ́tò yìí dáa fún yà, mọ́tò wà òkè. Ẹ lọ́dọ́kítà Ọlámídé, ṣe é gbà ilé wà òkè lẹ́yìn yìí o, mi ò mọ nǹkan kan wá lẹ́yìn òní jẹ́ arógun agbésùmọ̀ mi nìkan ni Ọlọ́run á jẹ́ ọkàn wa, àmì àṣẹ Èdùmàrè. Tá mo nílé agbára lónìí, Hajia Mariam Ọpẹ́yẹmí, tí ó jẹ́ wípé bẹ́yìn náà bá ti rí bí wọ́n báyìí lè gbé kínní sójú wọn báyìí, ẹ mọ̀ pé nǹkan kúnlẹ̀. Aláṣẹ ni wọ́n, olùdarí ni wọ́n, wọ́n tún wá jẹ́ bẹ́ẹ̀, wọ́n tún jẹ́ nìkan tó ṣe kínní, ó ní tẹríba, wọ́n ń sọ̀rọ̀ tán lẹ́nu. Ẹ mọ̀ pé olówó ò fariwo, so jẹ́jẹ́ ń jẹ́ lára máa ṣe. Ẹ bá mi kí àwọn aráalé, Hajia Mariam Ọpẹ́yẹmí.
Salamu alaikum. Mo kí gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo orígun mẹ́rin àgbáyé. Torí òní mo mọ̀ pé ẹ ti ń wò wá àti ní Nàìjíríà àti ní òkè òkun.
Bẹ́ẹ̀, lágbára Ọlọ́run.
Mo kí gbogbo yín o.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn aráalé.
Orúkọ mi ni Hajia Mariam Ọpẹ́yẹmí.
Ẹ ọmọ ìlú bo ni Hajia Mariam Ọpẹ́yẹmí?
Ọmọ Ọ̀yọ́.
Ọ̀yọ́ Aláàfin.
Bẹ́ẹ̀ni.
Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà.
Àtìbà.
Ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ikú, ọmọ ọ̀fọ̀, ọmọ àdánù. Ẹ̀yin lọmọ kú tí kò gbọdọ̀ pa. Mo ti wò pé bóyá ẹ tẹ̀ máa gbọ́ pé ẹ máa sọ fún mi pé bóyá owó rè o, ẹ máa ẹ̀yin lọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe lọ́sọ̀. Ha, ó lágbára pọ̀. Hajia Mariam Ọpẹ́yẹmí, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti báyìí, láti ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ ti wá, Aláàfin Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Lábala gbé yẹ̀wò tá a wà yìí, a fẹ́ mọ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bó o la ṣe rìnrìn láti Ọ̀yọ́ tá a dàgbà. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wo la lọ o? Iléèwé girama wo la lọ o? Ṣébi tá a gbó sínú iṣẹ́ wo là ń ṣe o? A fẹ́ mọ̀ gbogbo rẹ̀. Àmọ́ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ wí pé ṣé Hajiya Mariam Ọpẹ́yẹmí ṣé ń lọ iléèwé rárá?
Ah, alhamdulillahi, àdúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillahi.
Mi ò gbé ní ìlú Ọ̀yọ́. Wọ́n bí mi sí Kaduna State.
Ìpínlẹ̀ Kaduna ni wọ́n bí yín sí?
Bẹ́ẹ̀ni.
Bàbá àti màmá.
Bẹ́ẹ̀ ni, mummy mi ọmọ Kaduna State ni wọ́n. Daddy mi lọ́mọ Ọ̀yọ́.
Ẹ ok, bàbá ló rìn lọ mú màmá.
Ọmọ ọba, ọmọ ọba ni wọ́n lọ́yọ̀ọ́. So Kaduna ni mo ti lọ sí primary school.
Yes ma.
Mo dẹ̀ ti lọ sí secondary school.
Àdúpẹ́.
Mo dẹ̀ tún lọ sí polytechnic.
Ẹ má bínú o, lẹ́yìn ìgbà tẹ́ ẹ kúrò nílé ìwé girama, ẹ tún lọ poli?
Lọ polytechnic.
Ah.
Kaduna Polytechnic.
Ẹ má bínú, kí lẹ kà ń poli? Kí lẹ kà ní poli o?
Business admin.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan méjì torí wọ́n mọ̀ pé àjíyá mi yẹyẹyẹyẹyẹ, àwọn tí wọ́n bá ti dólóko olùdókòwò báyìí bíi ọ̀kan ọ̀sán Amẹ́ríkà, òru Ìbàdàn, Òṣogbo, kí ló ṣẹlẹ̀ gan? Ọ̀dà Àjíyá Mariam Ọpẹ́yẹmí, ńgbà tẹ wá kàwé, ẹ ṣe business administration àbí èwo lẹ pé?
Bẹ́ẹ̀ ni sà.
Nílé ìwé mi ò gbé ìbò ni mo ò gbé ìbò. Ẹ ńgbà tẹ wá ka gbogbo yìí o, wọ́n tún wá lẹ̀ kọ́ṣẹ́. Èmi ò wá mọ bí àmì ìmọ̀ bẹ́ẹ̀ ti ṣe, àmọ́ ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ bó o ní ìrìn àjò ṣe rí.
Ibẹ̀ gangan náà ni mò ń lọ yìí. Kí n tó lọ sí polytechnic, ó take mi ní àwọn ọdún díẹ̀. Secondary school ni mo kọ́kọ́ lọ. Ṣùgbọ́n nígbà tí mo wà ní secondary school ni bàbá mi ní kí n lọ kọ́ṣẹ́ tailor.
Daddy yín ní kẹ́ ẹ lọ kọ́ṣẹ́ ránṣọ ránṣọ.
Wọ́n ní kí n lọ kọ́ṣẹ́ tailor.
Yes sir.
Mo wá bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ tailor yẹn. Mo kọ́ fún ọdún 5.
Ọdún tá à ń sọ yìí yóò tó ọdún mélòó sígbà tá a wà yìí?
Tá bá ní ká kà á lé ní méjì, ó ti ń lọ 28 years.
Àwọn ó ti bímọ tán nù, wọ́n ti bímọ tán, ó ti kúrò lé ọkọ gan, eyín ti tán lẹ́nu, eyín ti tán lẹ́nu. Yes ma.
Owó ó jù bẹ́ẹ̀ lọ tí bá ní kí n wo ìgbà tí mo bẹ̀rẹ̀. Tá bá ní kí n ka ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn gangan fúnra mi, 28 years.
Lẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
Tí mo ti dá dúró Ìrìn àjò sì pọ̀ ńbẹ̀ gan.
Tẹ́ ẹ ti dá dúró fúnra yín. Ẹ ìrìn àjò gangan gan la fẹ́, ìrìn àjò ọ̀dà ọdún 5 lẹ wá fi kọ́ṣẹ́ télọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló fà tó fi pọ́dún 5?
Ọdún 5. Nígbà tí àwa ń kọ́ṣẹ́ láyé ìgbà yẹn, iṣẹ́ tí wọ́n ń kọ́ nísìnyí kọ́ náà ń kọ́ gbà yẹn. Ìdí ni wípé gbogbo iṣẹ́ yẹn, wọ́n máa fẹ́ ká mọ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀, láti ránṣọ ọkùnrin, ránṣọ obìnrin, láti kóṣẹ́ sáṣọ, gbogbo machine la mọ̀ operate. So ó take wa ní a lot of time àti ọdún láti fi mọ iṣẹ́ yẹn. Tẹ́ ẹ̀ bá mọ iṣẹ́ yẹn nígbà yẹn, wọ́n ní gbé certificate lé yín lọ́wọ́.
Kò dàbí ìsìn tó jẹ́ pé Irúwọ́ ògiri wá ni.
Kò dàbí ìsìn. Bẹ́ẹ̀ ni, kò dàbí ìsìn. So mo dẹ̀ bí mo ṣe kọ́ṣẹ́ yẹn ní ìgbà yẹn, mo ṣe freedom ní 96.
1996 lẹ ti ṣe freedom. Ẹ free pátápátá pé máa lọ fún ẹ ní sàbúkẹ́ẹ̀tì yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Yes ma.
96 mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ mi fúnra mi.
Ẹ ń gbà tẹ́ ẹ ti wá ń ṣiṣẹ́, kí ló tún wá mú yín lọ iléèwé? Ṣé bẹ́ẹ̀ ti ń ṣiṣẹ́, owó ti wà, àbí kò tí ì sówó ńgbà náà ni àbí
Kò tí ì sówó, kò tí ì tiẹ̀ tí ì lọ iléèwé ńgbà yẹn. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Bí mo ṣe ṣí ṣọ́ọ̀bù, mo rọra ní machine ẹyọ kan. Bàbá mi náà lẹ́yọ kan tẹ́lẹ̀, wọ́n filẹ̀, ó di méjì.
Ẹ má bínú o, ẹ jẹ́ n kọ́ọ̀tì bí àṣẹ iléèbó kí n já wọlé lápá bẹ̀. Ṣé daddy yín ránṣọ ránṣọ làwọn náà ni?
Bẹ́ẹ̀ ni sà, àwọn náà mọ̀ pa aṣọ rírán.
Àbájọ. Irú òyìnbó lẹ fi ṣe ẹ tẹ̀ ẹ́ wájú, ọ̀rọ̀ daddy ti yé mi báyìí.
Wọ́n wá gbé machine kan fún mi, so mo wá ń ránṣọ yẹn ní Kaduna gbà yẹn níwájú ilé wa. Daddy mi fún mi ní ṣọ́ọ̀bù níwájú ilé, so mo bẹ̀rẹ̀ sí ní ránṣọ nígbà yẹn. Mo láwọn ọmọọṣẹ́. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé iṣẹ́ tí mo bá ń ṣe, mo máa ń mu ní òkúnkúndùn.
Yes ma.
Mo dẹ̀ kọ́ iṣẹ́ yẹn, mo mọ̀ pé mo mọ̀ ọ́. Gbogbo ìlú Kaduna gbà yẹn, wọ́n mọ̀ pé èèyàn kan wà tó ń ránṣọ tó ń jẹ́ Mariam.
Ṣé Mariam náà ni àmọ̀ yìí sí, àbí àmọ̀ yìí sórúkọ kan ń gbà yẹn lọ́hùn?
Mariam náà mọ̀ mí sí ní ìgbà yẹn.
Nígbà yẹn kò tí ì di Mao.
Kò tí ì di Maolam. So mo ṣáà ṣe bẹ̀rẹ̀ sí ní ránṣọ yẹn. A dúpẹ́ fọ́lọ́run, àwọn ọmọọṣẹ́ ló tún ló sì wọ́n ṣàkó àwọn èèyàn ń kọ́ ọmọọṣẹ́ wá, ó dẹ̀ ń kóṣẹ́ wá látòkè òkun nígbà yẹn.
Ah, tí ò tí ì sáyé fóònù.
Tí ò tí ì sáyé fóònù. Àwọn tó ń travel, wọ́n máa kó aṣọ wá, wọ́n á kó àdìrẹ wá, wọ́n á ní ká bá wọn rán, wọ́n á kó lọ, wọ́n á lọ tà á. Táwa gan ò tí ì mọ bọ́n ṣáà wá ń kó wá, àwa ṣáà rán, wọ́n dẹ̀ ń kó lọ òkè òkun.
Wọ́n lọ tà á.
A dẹ̀ ń dúpẹ́ fọ́lọ́run. Nígbà tó di year 2000, mo move padà wá sàbújá.
Ọdún 22 sígbà tá a wà yìí.
Mo padà wá sílùú Àbújá.
Kí ló mú yín lílu wá sílùú Àbújá? Ṣé bẹ́ẹ̀ tí ń ṣe dáadáa ní Kaduna?
Nǹkan tó mú mi wá sílùú Àbújá ni ogun Kaduna tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ogun ṣẹ̀ríà. Wàhálà yẹn wá pọ̀. Mo ní "Ẹ jẹ́ kí n sún síwájú ká máa bọ̀ nílùú Àbújá." Ibẹ̀ gangan ni mo ti fẹ́ káwọn èèyàn ti kọ́gbọ́n. Nígbà tí mo délùú Àbújá, èmi onílé ọlọ́nà, kò sí accommodation l'Àbújá, kò sí ilé, kò sí ibi tá a ti máa ṣiṣẹ́. Aṣáàrí ibì kan kékeré, aṣáàgbémẹṣẹ́ ẹyọ kan síbẹ̀, à ń ránṣọ. Ìgbà táwọn èèyàn rí iṣẹ́ ọwọ́ mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá mi wá. Mi ò lè ka iye ọmọọṣẹ́ náà gbà yẹn, wọ́n fẹ́ẹ́ tó 10. Ibi tá à ń lò náà, ibi kékeré ni.
Ẹ kì í sì ṣe pé bóyá ẹ ní nǹkan tẹ́ ẹ fi ń kó ọmọ ṣẹ́ wá.
Rárá rárá, kò sí nǹkan kan tá a fi ń kọ́ ọmọọṣẹ́ wá.
Yes, o.
Iṣẹ́ ọwọ́ mi ló ń pe káwọn èèyàn wá ránṣọ.
Ọmọọṣẹ́ wá.
So wọ́n àwọn ọmọọṣẹ́ ń wá ṣáà ṣiṣẹ́ àránṣọ. Àwọn èèyàn Aláùsá, Yorùbá, Ìgbò, gbogbo wọn náà like. Mo tún máa ń wé gèlè fún wọn nígbà yẹn. Màá ṣáà wé gèlè, wọn ṣáà ń kó aṣọ yẹn wá nínú ṣọ́ọ̀bù yẹn. Ojú kékeré lọ, kò gba machine ju méjì lọ.
Agbègbè bo ni ṣọ́ọ̀bù yẹn wà ńgbà náà?
Ó wà nílùú Kubwa, ní Kubwa l'Àbújá ń bíbà yìí, ní village. Kubwa village náà ń pè bẹ́ẹ̀.
Ibẹ̀ lẹ́yìn ní ibẹ̀ tó village tó ní o.
Village.
Àmọ́ kólóbó lẹ tó ń lò ńgbà náà.
Ah, kólóbó ni o.
Ẹ ṣe ẹ wá gbalé ńgbà náà ni, àbí ẹjọ́ ń gbé àtàwọn kan?
Ah, mi ò gbalé o, torí mi ò tiẹ̀ lówó tí màá fi gbalé. Mi ò gbalé, mo kàn ṣáà ń ṣiṣẹ́ yẹn. Mo mọ̀ pé tọ̀ àṣà ń róúnjẹ jẹ. Nígbà tó gbà díẹ̀, mo wá lọ gba Ibi kékeré kan ní Jaji Street. Ibẹ̀ ni mo wá ń gbé tí mo ti ń lọ bí iṣẹ́, tí mo dẹ̀ ti ń ẹsẹ̀ la máa fi rìn lọ, tá máa fi rìn bọ̀, torí mo fẹ́ràn iṣẹ́ yìí gan.
Gan. Ẹ má bínú, ibi tẹ́ ẹ dé dúró, ṣé ẹ̀yin ọ̀wá ara wọn ọkùnrin pé kẹ̀kàn lọ pé ọkùnrin kẹ́ eléyìí tẹ́ fi máa dára yín láàmú ṣiṣẹ́, ẹ ṣe wọ́kùnrin gbà náà lọ́hùn?
Ah, àwọn ọkùnrin pọ̀, ṣùgbọ́n nǹkan tí kálukú ń wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nítorí máa ń sọ fáwọn èwe ìsín, àwọn ọmọdé ìsín ni wípé iṣẹ́ ọwọ́ ẹni kò kí ń tan níjẹ. Iṣẹ́ ọwọ́ ẹni sì ni ọkọ àárọ̀ ẹni.
Òun ni ọkọ àkọ́kọ́ tó jẹ́ ọkọ àárọ̀.
Òun ni ọkọ àárọ̀. Kéèyàn bá wá tún wá lọ́kọ ló wá ṣẹ̀ṣẹ̀ wá ní òkè, iṣẹ́ yẹn ni ọkọ àkọ́kọ́. Tíyàn bá wá lọ́kọ, òun ni ọkọ ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì. Ajia Mariam, ẹ tẹ̀ wájú láti ibi wípé ẹ máa ń fẹsẹ̀ rìn lọ síbi iṣẹ́.
Ó mo máa ń fẹsẹ̀ rìn lọ sí village láti Jaji Street, màá tún fẹsẹ̀ rìn padà sílé. Mo dẹ̀ ń ṣiṣẹ́. Àwọn Ghanaian náà kóṣẹ́ sáṣọ fún wa ń gbà yẹn, torí mi ò ní irinṣẹ́ tán fi ń kóṣẹ́ sáṣọ pọ̀, mo mọṣẹ́ yẹn ṣe. So a máa gbéṣẹ́ yẹn fáwọn Ghanaian, àwọn Ghanaian á kóṣẹ́ sáṣọ, wọ́n á ṣe gbogbo, àá lọ gbà á ṣe gbogbo. Àwọn èèyàn náà mọ̀ wá díẹ̀ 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 díẹ̀. Nígbà tó tó gbà díẹ̀, mo kúrò ní village, mo wá padà sí Kòkó Àbà ní Kubwa náà ni. Ṣọ́ọ̀bù náà tóbi, ó gba machine bíi 10 to 15. Mo rí i pé àwọn ọmọọṣẹ́ ti pọ̀, èmi náà ti ń sún síwájú.
Ọ̀pọ̀ ti ń sún síwájú ńgbà náà.
Sún. Ayé local náà la ṣì wá o.
Ẹ àbọ̀, ẹ má bínú, ṣé aṣọ ọkùnrin nìkan lẹ̀ ń rán ni àbí tóbìnrin nìkan àbí méjèèjì?
Mo ń ránṣọ ọkùnrin.
Ó dé ní?
Mo ń rán aṣọ tíyàwó ń wọ̀, that is tán pè ní wedding gown.
Wedding gown.
Mo dẹ̀ tún ránṣọ ọkùnrin.
Ẹ tún rán tọkùnrin. Irú bí mo ṣe wọ̀ ọ́ ìbáyìí nísìn, ẹ lè rán?
Bẹ́ẹ̀ ni.
Bóyá kí n kúkú sọ pé tó ẹ̀yin aráalé o, Maulana o, nígbà tí ó bá fi dọjọ́ 15, eléyìí tí ń wọ̀ Eléyìí tí ń wọ̀, ẹ̀mí ewu aṣọ mi funfun ni o.
Á tún gbé, á gbé wá fún yín. Funfun ni, kò sí wàhálà, kò sí wàhálà.
Agbádá wo sì dúró báyìí tí wọ́n á sọ fún ọ pé àwọn rèé o, Maulana ló ṣe eléyìí, ẹ wò ó.
Kò sí Yóò dúró ṣàlà.
Ẹ tẹ̀ wájú ọjà ẹ.
So a tún rán nígbà yẹn, nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀ mí, àwọn obìnrin, mo bẹ̀rẹ̀ sí ní lọ́rẹ̀ẹ́ àsọmọ kékeré. Ah, ṣé o lè ránṣọ ìyàwó? N bá ní, ah, mo lè rán. Wọn kọ́kọ́ ní, ta ló lè rán bí ṣọ́ọ̀bù yìí? Wọ́n á ránṣọ ìyàwó ẹ̀. Mo ní, ah, mo á rán, máa gbìyànjú. Òun ni aṣọ ìyàwó tí mo kọ́kọ́ rán ní ìlú Àbújá.
Lọ́dún wo? Ṣe lè rántí ọdún?
Bẹ́ẹ̀ ni, mo lè rántí. That is year 2001.
Ní aṣọ ìyàwó tẹ́ ẹ kọ́kọ́ rán. Ẹ wàá rántí orúkọ ìyàwó ńgbà náà?
Ni mo kọ́kọ́ Mo rántí orúkọ.
Ẹ sọkọ ìyàwó nǹkan káwọn èèyàn lè mọ̀ pé ẹ rántí orúkọ ìyàwó kíyàwó náà lè mọ̀.
Florence Danladi.
Florence Aládì ní ìyàwó.
Florence Danladi.
Danladi ní aṣọ ìyàwó tẹ́ ẹ kọ́kọ́ rán.
Tí mo kọ́kọ́ rán, gbogbo àwòrán àti gbogbo ẹ̀ náà sì wà.
Ó sì wà. Florence Danladi lẹ́mẹ̀ wọn.
Mo wá níbi ìgbéyàwó ní Area 10 ní Art and Culture lọ́dún náà lọ́hùn, wọ́n wá ń bi léèrè, ta ló ránṣọ rẹ̀ yìí? Wọ́n bá ń tọ́ka sí mi, wọ́n ní, "Ah, irọ́ ni."
Ẹ̀yin náà lọ bí ìgbéyàwó.
Náà lọ ìgbéyàwó.
Yes ma.
Wọ́n ní, ṣé ẹni tó ránṣọ rẹ̀ yìí? Ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ àwọn èèyàn nìyẹn, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ mí nìyẹn pé mo máa ṣọ́rán, tèmi náà fi di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀ mí. Àwa kúrò níbẹ̀, a ṣáà ń ṣiṣẹ́ lọ, ọmọọṣẹ́ ń pọ̀, mo náà wá gba àwọn èèyàn kúnra bí tán pè ní joinman.
Joinman.
Pé ó yá, iṣẹ́ yìí mi lè dá ṣe mọ́, àwa jọ ń ṣe. Nígbà tá a kúrò ní ibẹ̀, that is year 2011, wá kúrò.
Odidi ọdún 10 gbáko lẹ́yìn ìgbà tẹ́ ẹ délùú Àbújá lẹ tó kò ń bẹ̀.
Mo tó kúrò níbẹ̀.
Yes ma.
Mo wá kúrò níbẹ̀, mo wá move lọ sí 21. Ìyẹn bọ́ sínú ìgboro Àbújá, inú ìgboro Kubwa. Ìyẹn ti kúrò village.
Ẹ ti bọ́ sí gbòòrò.
Ti bọ́ sí
Ayé ti ń step up.
Bẹ́ẹ̀ ni sà. Ṣùgbọ́n nínú ìrìn àjò yẹn, mo tún wá tẹ̀síwájú nínú iṣẹ́ mi.
Iṣẹ́ wo lẹ tún wá ṣe?
Ibi tí mò ń mú àwọn èèyàn lọ nìyẹn tí mo ti fẹ́ kán ti kọ́gbọ́n, especially àwọn èwe ìsìn, especially obìnrin. Obìnrin gbúdọ̀ mọ ohun tó ń ṣe.
Ní gbogbo ìgbà yìí, ẹ tí lọ́kọ ni àbí ẹ ti lọ́kọ?
Mo ti lọ́kọ, ṣùgbọ́n ọkọ mi ti ṣaláìsí.
Allahu Akbar, kọ́lọ́n foríjì wọ́n.
Àmín Allah. Mo wá tún fi iṣẹ́ property kún.
Pé ká máa talé.
Ká máa talẹ̀.
Bó o lẹ ṣe rìn kan irú?
Nígbà yẹn, kò tí ì sí ọ̀rọ̀ agent l'Àbújá.
Yes sir.
Nígbà tí mò ń sọ yìí, mò ń ṣiṣẹ́ tailoring mi, mo máa ń tẹ̀lé àwọn surveyor lọ́nà igbó.
Màá bá wọn gbé cement, màá bá wọn gbé gbogbo ẹ̀, màá máa bí wọn, báwo lẹ ṣe ṣe lè, báwo lẹ ṣe ṣe lè, báwo wọn kọ́ mi níṣẹ́ survey. Mo ṣáà ń tẹ̀lé wọn kiri.
Níbẹ̀ láwọn ọmọ ọ̀ṣẹ́ tó yẹ kójú yóò tún ràn mọ́ nǹkan míì ní ẹ̀ tí ẹ̀ gbéraga tẹ́ ń bá wọn.
Ah, gbéraga kẹ̀, nǹkan ò tí ì jọra wọn náà. Aṣáà yí mọ́ ni, aṣáà yí gbogbo ẹ̀ mọ́ra wọn bọ̀. Tèmi ò kí ń fẹ́ jókòó, èmi ò dẹ̀ kí ń fẹ́ tẹ̀lé ọkùnrin. Àwọn tó bá mọ̀ mí, tó bá rí mi lórí ètò yìí, wọ́n mọ irú èèyàn tọ́lọ́ tí mo jẹ́. Kì í ṣe ti gbéraga àbí pé mo fi ń tí n bá ń parọ́, àwọn tó lè já mi wọ́n wà.
Yes o.
Tí n bá tiẹ̀ ń parọ́, mò ń parọ́ fúnra mi ni.
Èèyàn méjì èsì pàdánù rọ bẹ́ẹ̀ ni tá à ń pa fún ọ̀bá mọ̀.
Ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ iṣẹ́, ká ṣiṣẹ́, ká mú iṣẹ́ èèyàn lókùnkúndùn, ah, mo fẹ́ràn kí n mú iṣẹ́ mi lókùnkúndùn.
Èmi náà tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀, torí gbogbo ìgbà tí mo fi ń pè yín gan-an bíi kọ́lọ́wọ́n ṣàánú wa ni. Mo sáfẹ́ kẹ́ ẹ káwọn èèyàn lọ́gbọ́n, mo sì fẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹnìkan ń bẹ tó ń jẹ́ Maulam tí ó ń ṣe iṣẹ́ yìí.
Mo wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé àwọn surveyor, mo bẹ̀rẹ̀ sí ní mọ̀ ń pa iṣẹ́ property, káralẹ̀ kátalẹ̀, ṣùgbọ́n kò sówó tèmi ò fi ralẹ̀. Mo ṣáà ń ṣe é, màá lọ wá àwọn èèyàn wá ralẹ̀, wọ́n lè lo màá ní 80,000, 70, 100. Ah, mo làwọn ò ti rí ẹ̀wọ̀n ẹ̀dá ralẹ̀. Mo ṣáà ń fún wọn mọ̀ràn, mo ń try láti convince wọn láti ra ilẹ̀. Ṣùgbọ́n nígbà yẹn, àwọn kọ̀ọ̀kan rà. Èmi náà, gbogbo iṣẹ́ tí mo bá ṣe, èmi náà wá ra, èmi náà ra ilẹ̀, màá rà pamọ́ because investment nílẹ̀. Mo ṣe ń ṣiṣẹ́ tailoring mi, tí bá rí tọ́rọ́ pọ́bọ̀ díẹ̀, màá tẹ́jọ, ilẹ̀ ni mo fẹ́ fi rà. Torí nígbà tẹ́mi dé ìlú Àbújá, ìgbàgbọ́ mi ni wípé ní tí ò bá nílé nílùú Àbújá yìí, Ọlọ́run máa fìyà jẹ wá. Torí owó tó o bá ń pa, landlord ni wàá máa fi sùn.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ẹ̀yẹ́kẹ́mi náà máa ralẹ̀ ní ọdún náà lọ́hùn. Lọ́dún náà lọ́hùn, gbogbo Arab Road igbó ni, tí ò sí ọ̀nà, tí ò sí nǹkan kan. Gbogbo FO1 àpótí ẹ̀sọ́ náà bẹ́ẹ̀, inú igbó Arab Road tiẹ̀ ti develop FO1. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní ra ilẹ̀ nìyẹn, mo ṣe di ẹni tó ń ṣe property nìyẹn. Mo dẹ̀ tún ṣe iṣẹ́ tailoring mi. Tí bá ti lọ, tí mo dé lálẹ́, mo tún kọjú mọ́ iṣẹ́ tailoring mi, màá tún monitor iṣẹ́ tailoring mi. Nígbà tó wá di 2011, mo lọ sí ṣọ́ọ̀bù boutique. Mo ṣí boutique, mo tún wá ń ṣe tailoring lẹ́yìn ṣọ́ọ̀bù mi yẹn. It's a very big place.
Ẹ ṣí boutique, ibi tí wọ́n ti ń taṣọ ìgbàlódé, ẹ tún wá ń ránṣọ lẹ́yìn ẹ̀ náà.
Ránṣọ lẹ́yìn ẹ̀.
Ẹ sì tún ń ṣe à ń talẹ̀, à ń talé.
Ìgbà yẹn gẹ́gẹ́ ní ìṣẹ̀lẹ̀ títà bẹ̀rẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ọ̀nà kan ò wọjà lọ̀rọ̀ yín báyìí o. Mo sì ti mọ̀ pé gbogbo eléyìí tí mò ń rí lórí fọ́nrán dókítà Ọlámídé, pé ọ̀rẹ́ rẹ ni kó o ti rí lé l'Àbújá báyìí. Ẹ jọ ilé tí alájà ní ẹ tẹ̀wájú.
Nígbà tí a bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, à ń ṣe property lọ, mo ti nígbà tí mo wà níbi 23, 24 ni mo ti kọ́lé ní Arab Road.
Ọmọ ọdún
20 kàṣà ní 23 to 24.
Ọmọ ọdún 23 sí 24 lẹ ti kọ́lé. Dókítà, kí ló wá ń ṣe? Ẹ kò yé mi gan báyìí.
Torí ẹ̀ kò ń ṣe pé ẹni tó iṣẹ́ ọwọ́ da gan. Mi ò tí ì lọ poly rárá. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ní ẹ̀ṣẹ̀ lọ.
Ẹ ti kọ́lé kẹ́ tó lọ poly?
Mo ti kọ́lé kí n tó lọ.
Iyọ̀ ọjà ṣúgà dùn.
So mo bẹ̀rẹ̀ sí ní kọ́lé nígbà ọmọ kékeré yìí ló ń kọ́lé, ló ń ṣe, torí èmi like nǹkan tó dáa. Torí tó bá dẹ̀ ti fẹ́ràn nǹkan tó dáa, ó gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́ ọwọ́.
Ó gbọ́dọ̀ ṣiṣẹ́.
Ó gbọ́dọ̀ ṣiṣẹ́. Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ failure, because iṣẹ́ yẹn á mì ẹ́, wà fẹ́ sá má sá.
Wàá dúró tí mò ń bọ̀ gangan nù pé ṣé kò wá kò sígbà kan tó lọ jáì?
Ó lọ. Ìgbà tó lọ ló pọ̀ jù. Ìgbà tó lọ gidi gan, òun ló pọ̀ jù. Ṣùgbọ́n bó ṣe ń lọ tó, mo dúró tì í, torí aláṣeyọrí ni mí. Èmi ò ń ṣe aláṣetì.
Aláṣetì, ẹnìkan yìí sì kí aláṣetì, aláṣeyọrí ni wọn kíkú iṣẹ́. Dókítà Ọlámídé, ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Òun ló jẹ́ kí n wá dúró ti iṣẹ́ náà nígbà yẹn, torí kò síbi tí màá lọ. Ṣùgbọ́n kí n má bàa máa rìn kiri, òun ló jẹ́ kí n máa tẹ̀lé àwọn surveyor. Tí ò bá ti ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù, èmi á tẹ̀lé àwọn surveyor lọ sínú igbó.
ní ṣọ́ọ̀bù, Allah.
A máa máa káàkiri inú igbó. Ibi tẹ́mi ti ń rìn kiri inú igbó, ibẹ̀ lọ́lọ́run ti pàdé mi.
Inú igbó lọ́lọ́run ti pàdé ẹ̀yin tí.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ lọ́lọ́run ti pàdé mi.
Ibi tẹ́mi ti ń sọ̀rọ̀ lọ́lọ́run ti pàdé tèmi, ọ̀rọ̀ yìí lógún.
Ọlọ́run pàdé mi, ó dẹ̀ mú mi débi pé iṣẹ́ yẹn mo mọ̀ ọ́, tó jẹ́ wípé kò sí ibi tán ti mọ̀ wá àti pẹ́ fọlọ́run nílùú Àbújá.
Pé ó wá di pé ẹ̀ ń talẹ̀.
À ń ralẹ̀, à ń talé,
ẹ̀ ń talé, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ẹ má wà bínú kó tó di wípé àtẹ tó láwọn èèyàn fẹ́ pè wọlé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn yòó pò wọlé. Ẹ jẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Nice Home Taste Restaurant. Thank you very much for giving us that opportunity. Ẹ̀yin lẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ lẹ̀ ń gbóúnjẹ fún wa lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ìbànújẹ́ ò ní í dé báyìí. Nice Home Taste Restaurant, lórúkọ bàbá wa àti bàbá wa ọ̀dàn yìí, ìbànújẹ́ ò ní í dé báyìí. Ẹ máa lọ sókè, ẹ sì máa lọ sódò láyọ̀ àtàlàáfíà. Lórúkọ tèmi náà, Dókítà Ọlámídé, àti lórúkọ Àlàájà lónìí, àkìyìn fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì jẹ̀bùn lórí ètò yìí. Lórúkọ Dókítà Ọlámídé fúnra ara rẹ̀, Àlàájá ọ̀sọ̀ tí wọ́n létà, lórúkọ Dókítà Ọlámídé fúnra ara rẹ̀, ẹ ti mọ̀ bá àti mọ̀ ṣe ẹ wò kò jẹ́ ń gbádùn làwọn èèyàn ń gbà fún òun rè. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pé, àmọ́ ẹ mọ̀ pé mi ò mọ̀ kọ́ yín láwọn nǹkan kan lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. N tí ń kọ́kọ́ kọ́ yín lónìí, tá a bá ti dé agbọn tí ń rìn kan ń ṣe bẹ́ẹ̀, wọ́n kọ́ yín. Àmọ́ mo fẹ́ ká Àlàájà ó sọ kinní kan. Àlàájà, mo fẹ́ kẹ́ ẹ sọ kinní kan fún mi. Nígbà tí ẹ wá ń tẹ̀ láwọn ọkùnrin lọ lú igbó, àwọn sọ̀fíọ̀ ṣe gbogbo ẹ̀, ṣé wọn ò fi aráabí lọ yín kẹ́ ẹ sá eré burúkú burúkú?
Wọn fi lọ mí, torí èmi náà jẹ́ alákìkanjú obìnrin tí wọn lè fi irú ẹ̀ lọ, wọn lè wojú mi.
Ojú ni kókó, ntẹ̀yìn bá ti bá lọ ni.
Tí mo bá lọ ni mo kọjú mọ́.
Yes.
Wọn lè wojú mi kan sọ fún mi pé àwọn fẹ́ràn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wọn kò ṣeé
Àwọn gan máa wò pé torí èmi tèmi bá lọ ni mo kọjú mọ́.
Ẹ ọ̀dà, ẹ jẹ́ àwò báyìí, Àjíà, l'Àbújá báyìí ní ìsìn, ẹ ṣáà ti ń ṣiṣẹ́ sọ, ẹ ti wá paṣẹ télọ̀ tì báyìí, ẹ wá ṣiṣẹ́ télọ̀ mọ́.
Ibi tí mò ń lọ gan nìyẹn.
Yes ma.
Nígbà tí Ọlọ́run dé, torí Ọlọ́run ló máa ń dé nínú ayé ẹ̀dá táyé ẹ̀dá fi ń yí padà.
Ọlọ́run dé sáyé tèmi náà, àmín.
Mo wá ń wò pé iṣẹ́ tí mo ṣe olóògbé délùú Àbújá, iṣẹ́ télọ̀ yìí. Mo wá ní, "Ah, mi ì dẹ̀ fẹ́ kí iṣẹ́ télọ̀ yìí kó parẹ́." Mo dẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn lọ, mi ò fi iṣẹ́ náà lẹ̀, mò ń ránṣọ, mò ń ṣe gbogbo. Mo wá ní ìgbà tó wá tó stage kan, wá rí pa iṣẹ́ télọ̀ ti kọjá ká ṣí ṣọ́ọ̀bù, ká kọjú mọ́ ṣọ́ọ̀bù, káwọn èèyàn mọ̀ wá, àwọn èèyàn ti upgrade.
Gbéga ti dé.
Mo wá ní òkè, ẹ jẹ́ kémi náà lọ sí ilé mi kí n máa lo gbogbo ẹ̀yìn BQ mi fún tailoring. Láti mo wá ń tún lo ẹ̀yìn ilé mi fún tailoring, màá di págbó 4 ìdájí mi ò sùn, àmọ́ máa ránṣọ, àwọn èèyàn máa ṣiṣẹ́. Mo ní, "Ah, èèyàn ní pẹ́ kú o, ẹ̀yin boys, à ṣiṣẹ́ yìí nínú ilé yìí mọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kọ́lọ́run kó pèsè fún wa, kémi náà lọ ra ilẹ̀ kí n dẹ̀
Kẹ́ ẹ lọ rà míì, kì í ṣe pé kẹ́ ẹ lọ ra lẹ̀, kẹ́ ẹ lọ rà míì. Àjíà, ẹ tẹ, ah, àwọn èèyàn ti ń pè, ẹ tẹ
kí wọ́n á kọ́ ilé iṣẹ́.
Yes o.
Torí ilé iṣẹ́ yẹn, ibẹ̀ gangan ni dream mi wà.
Ibẹ̀ ni àlá yín.
Ibẹ̀ ni àlá mi wà.
Ó ní àlá mi ò àṣẹ, àlá mi ò àṣẹ. Ẹ tẹ̀ wájú.
Mo wá lọ ra ilẹ̀, mo wá kọ́ ilé iṣẹ́ tán ti ń ránṣọ tí ò kì í ṣe kékeré.
Tí èsè kékeré, àmọ́ ẹ̀yin wá kọ́lẹ̀ ránṣọ ń bẹ̀.
Èmi kọ́ mọ̀ òun, èmi náà ránṣọ, but àyè táyè bá wà mo fi ránṣọ.
Ayọyọ alájà, ẹ irun wọn gbà ayọyọ. Ọmọ kan ló ṣe bàtà ẹsẹ̀ mi yìí wá, wọ́n sì mọ̀ pé ayọyọ fún láti ṣe bàtà.
Àwa gan ṣe bàtà, gbogbo ẹ̀ là ń ṣe.
Ẹ bá bínú, ẹ tún ṣe bàtà lọ́dọ̀ yín.
Máa ń ṣe bàtà.
A jẹ́ pé Complete nígbà náà látòkèdè wà láìtàláì complete ni.
Inshallah. Bá a ṣe wá lọ, bí mo ṣe wá lọ bẹ̀rẹ̀ sí ní kọ́ ibẹ̀ nìyẹn. Ó tèkì wá ní ọdún díẹ̀ láti parí, torí iṣẹ́ tá a kọ́, iṣẹ́ nǹkan tá a kọ́ síbẹ̀ kò ń ṣe nǹkan kékeré.
Ọjọ́ wo ẹ sọ fáwọn aráalé báyìí, alájà, ẹ wípé ibi iléeṣẹ́ yín o, ẹ wà polówó ẹ tí gbogbo ayé wà mọ̀. Ẹ jẹ́ káwọn aráalé ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti sọ báyìí o.
A wà polówó ẹ̀.
Ẹ ti sọ báyìí.
A wà polówó ẹ̀.
Iléeṣẹ́ àǹtalẹ̀ àǹtalẹ̀ gan á tún wà polówó ẹ̀.
Polówó ẹ̀.
Ká lè dákọ̀ ẹ̀ ní sànsàn.
Àwa mo wá bẹ̀rẹ̀ ní aṣáà bẹ̀rẹ̀, a dẹ̀ parí ẹ̀. Mo dẹ̀ launch ẹ̀ ní ọdún tó kọjá, November last year ni mo launch Maulam Fashion Designers tí àwọn èèyàn mọ̀ wá mọ́ nílùú Àbújá.
Nílùú Àbújá.
À ń ránṣọ fáwọn èèyàn gan, kò síbi tán tí kì í gbaṣọ wá fún wa nísìnyí gan. Tá a tún wá bẹ̀rẹ̀ signboard mi lásán làwọn èèyàn máa ń rí ta ni Maulam, àmọ́ Maulam, à ń ránṣọ, àfi ránṣẹ́ lọ sẹ́kọ̀ọ́, ìlú òyìnbó, kò sí country yẹn
Tẹ́ ẹ̀ fi aṣọ ránṣẹ́ sí ṣúgà já.
àti kí n fi aṣọ ránṣẹ́ sí.
Ṣúgà já. Ẹjẹ́ adókè lọ́n bá padà dé, mo fẹ́ kẹ́ ẹ mọ́ ọ̀pọ̀ wọlé ẹ̀, kẹ́yìn náà lè ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ lè jẹ̀bùn lórí ètò alájọ ó fún yín ní lóko
Maulam.
Lóko ẹ ẹ èmi máa fẹ́ gbèsè kí ni àwọn eléyìí àǹtalẹ̀ àǹtalẹ̀. Ẹjẹ́ adókè lọ, mo ń lọ, mo ń bọ̀, n kò tí ì dé.
Kaftan TV Yorùbá.
Ṣàfojúsùn ayé tó.
Lórí Ṣọwọ́nyá làwà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ọlágbára pọ̀. Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè béèrè yìí ká lè kọ́ra wa lẹ́kọ̀ọ́ náà lẹ́sìn máa ṣe bẹ́ẹ̀. Ẹ bẹ́ẹ̀ bá a bá ti rẹ́ni tó gbà àkọ́kọ́ tàbí bí wọ́n bá ti wá gbà á, á tẹ̀wájú. Èèyàn ti ń bẹ ń bẹ, nọ́mbà tẹ́ pè sí ní ń bẹ lójú ìwòran yín o. Ẹ yóò bá bá ní wípé ká parí òwe yìí pé ká délé ọba ká létí ró, tẹ bá tá a bá ní a parí ẹ̀, kí ni parí ẹ̀? Yes sir, yes ma, mò ń bọ̀. Ẹ̀ lóò sọ́wọ́ yá o.
Ọlọ́run ṣọwọ́ ń yá o.
Kábíyèsí bàbá.
Tó orúkọ mi ni Pásítọ̀ Israel Adéwùmí.
Láti
ìpínlẹ̀ Niger.
Ẹ bá mi gbàdúrà kan fún Ájìyà Mariam.
Mo kí Ájìyà Mariam lórúkọ Jésù, ẹ̀mí sì ṣe.
Àmín, àmín,
àmín,
Gbogbo tẹ dáwọ́lé yóò yọrí sí rere.
Àmín, àmín.
Àti ó kéré ni ó tóbi kò ní ṣe kò
Àmín.
Àmín.
Àmín àlà. Àmín, àmín,
àmín. Ẹ Pastor Israel, yes sir. Ẹ gbọ́ béèrè yẹn, ká délé ọba ká létí ró. Dádì, ẹ parí ẹ̀ sà.
Kádé ní ọba kádé sì rò. Kò sábà mọ̀ wá wù.
Kò ní ká má wọ̀ wá wà dádì, kì í ṣe ẹ ṣe sùnkùnsùnkùn sùn. Àmọ́ torí pé ilẹ̀ kọ́kọ́ pè ẹ, torí pé ilẹ̀ kọ́kọ́ pè, ẹ ti jẹ káàdì pé olówó ńlá bá a ṣe mọ̀ ṣe òun. Ẹ ti jẹ káàdì pé olówó ńlá torí pé ilẹ̀ kọ́kọ́ pè. Ká délé ọba ká létí ró, yóò bá ní kò ní ká ṣe kinní kan. Ah, wàláì tàláì sùn ọ̀bì láì làṣìlá wà bẹ́ẹ̀ bá ti gbà ẹ lẹ́nì kejì ọba ti gbà á ní ìsìn, wọ́n sì fún wọn ní nǹkan kan láàbà kúrò lórí ẹ̀. Ẹ Hajia Mariam, ẹ jẹ́ á wò báyìí níbi tí Nàìjíríà dé, báwo lẹ ṣe wá ń mú un papọ̀ àtọ̀tún àtòsì tí kan ò fi mẹ́hẹ̀?
Ní apá aṣọ rírán, ìyẹn tailoring, èmi ò kí ń dúró de nǹkan tí mo fẹ́ fún àwọn tó jẹ́ pé àjọ ń ṣiṣẹ́ yìí. Ìmọ̀ràn tí mo fẹ́ fún wọn, mi ò kí ń dúró de kí customer gbaṣọ wá. Àwa máa ń raṣọ, màá rán tà, ìyẹn tí wọ́n pè ní ready to wear. À ń rán, wọ́n á dẹ̀ wá rà. Kò sí size aṣọ tán bá fẹ́ tán ní rí ní ọ̀dọ̀ wa, àti tọkùnrin àti tóbìnrin, gbogbo ẹ̀ là ń rán sílẹ̀.
Kò sí aṣọ kan eléyìí tán ní rí lọ́dọ̀ yín bí wọ́n bá ti dọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni sà.
Àbí ọ̀dà ẹ̀jẹ̀ àṣẹ báyìí. Ní ọwọ́ tẹ́ ẹ wá wà yìí, kí ni àwọn tó ń fún yín ní máa nìṣó? Ẹ̀jẹ̀ ń gbé pè yín, mò ń bọ̀. Èèyàn kan ń bẹ ń bẹ kó má dàbí ẹni ẹ lóò ṣọwọ́ ń yá.
Hello, ọwọ́ ń yá.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Hello, ọwọ́ yá.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò? Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Láti Kwara State ni.
Láti ìpínlẹ̀ Kwara, kí ló kọ yín?
Ibrahim lẹ́ bá sọ̀rọ̀ láti Kwara State.
Ẹ àfa Ibrahim, ẹ bá ń gbàdúrà kan fún Hajia Mariam Ọpẹ́yẹmí.
Sir. Mo máa rò kí iléeṣẹ́ wọn ò ní bàjẹ́ o.
Àmín.
Iléeṣẹ́ wọn ò ní wálẹ̀ o.
Àmín, àmín. Ó yẹ parí òwe yìí, ká délé ọba létí ìró. Ẹ parí ẹ̀ sà.
Ẹ wà ní wá.
Ah, ẹwà kọ́ ní wá o. Ẹwà ẹ ṣe ṣòkòtòkòtò tún níbi tẹ́ wà. Ká délé ọba létí ìró, Yorùbá sọ wípé kò ní ká gbayì lójú ọba. Ẹ pàtẹ́wọ́ fẹ́mi náà. Ká délé ọba létí ìró kò ní ká gbayì lójú ọba. Ó kù mí ìmí ńbẹ́ńbẹ́. Ẹ tún gbọ́ eléyìí dáadáa. Ìbéèrè mi rèé o, kí ni Yorùbá ń pè 785 nínú òǹkà Yorùbá? Bẹ́ẹ̀ bá ti wá gbà yín o, a jẹ́ pé àájà o. Kí ni Yorùbá ń pè 785 nínú òǹkà Yorùbá? 700, ẹ wá fi 85 mọ́ ìpẹ̀kẹ́ lọ́ba tán. Ẹ àjìyà, ẹ̀ ń bá nǹkan kan bọ̀ wá wípé ẹ̀yin èdúró de pé kí wọ́n gbàṣọ wá. Ah, ẹ má bínú àjìyà, èèyàn ń bẹ̀ ń bẹ̀. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Hello.
Yes ma, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ kẹ́ ẹ máa gbọ́ ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Orúkọ mi ni Kẹ́mi.
Láti bo?
Hello.
Orúkọ mi ni Kẹ́mi.
Láti bo, láti bo?
Láti ìlú Àbújá.
Láti ìlú Àbújá, ní apá abo nílùú Àbújá?
Ní Dúsè.
Ní Dúsí Alájì. Ẹ gbàdúrà kan fún Àjìyà Ọpẹ́yẹmí Mariam. Haba, hello.
Lórúkọ Jésù, á jẹ́ Ọpẹ́yẹmí, gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé ẹ máa ṣe rere.
Àmín, àmín.
Ẹ ṣeun.
Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín o, àmín o, àmín o. Ọ̀dà ọ̀yà, ẹ dáhùn ìbéèrè yìí: kí ni Yorùbá ń pè 785 nínú òǹkà Yorùbá? Àbà, àbà.
Àpò 2.5 lé ní àpò 10.
Ha. Àǹtí Kẹ́mi, àǹtí Kẹ́mi, ẹ jẹ́ jòkòjòkò ṣóòṣó. Àwọn nítorí tẹ́yìn lóbìnrin àkọ́kọ́, n ó tún fún yín náà. Àpò 2.5 lé lápò 10 àti àwọn àjẹ Nàìjíríà ìkọlọ́wọ́ sàn. Ẹ gbọ́ Yorùbá kankan kankan. Ẹ bá tó ẹ tẹ́ ẹ bá na ọmọ yín torí pé kọ̀ọ̀ká Yorùbá dáadáa ní tí ìfojú yín rí. Ẹ tẹ̀wájú, àjìyà.
Ìdí tí mi ò fi kí ń fẹ́ dúró de customer ni wípé nígbà tí mo bẹ̀rẹ̀ aṣọ rírán, àwọn challenges tí èmi face nígbà tá à ń ṣe ṣọ́ọ̀bù, tá a máa dúró de customer, ní ríṣẹ́ ṣe. So mo dẹ̀ ti ní tí n bá wá bẹ̀rẹ̀ on a big way, màá máa ṣe ready to wear. Mo dẹ̀ ń fún àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ náà lọ́dọ̀ wa nímọ̀ràn, tó bá ti ṣí, má dúró de customer, raṣọ rán, àwọn èèyàn á rí nǹkan tó rán, wọ́n á rà lọ́wọ́ ẹ̀.
Tọ̀ ọ̀dà, ẹ jẹ́ agbẹ́pẹ̀ ẹyọ kan ìsìn torí àkókò. Ẹ lóò sọ́wọ́ ń yá. Hello. Àbá òrè bété. Ẹ àjìyà, mo wá fẹ́ kẹ́ ẹ bá mi gba àwọn tí wọ́n ń jẹ́ obìnrin bíi tiyín níyànjú lórí iṣẹ́ ṣíṣe àti lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dédé ní kinní kan ní ọkọ ẹ̀ àárọ̀ ẹ̀ ní ṣókí ni o, ní ṣókí.
Ìmọ̀ràn tí mo fẹ́ gba àwa obìnrin ni wípé ká tẹpá mọ́ṣẹ́ ọwọ́ wa. Iṣẹ́ ọwọ́ ẹni ni àárọ̀ lọ́kọ àárọ̀ ẹni. Tíyàn bá ń ṣiṣẹ́, lọkùnrin máa máa wáyàn pé òun fẹ́ fẹ́yàn. N tó bà àwọn ìwé ìsìn jẹ́ ni wípé fóònù òun náà máa ń tẹ̀, wọ́n máa ń fiṣẹ́ sílẹ̀, wọn ò ní fẹ́ ṣiṣẹ́.
Wọ́n ní ṣiṣẹ́.
Fóònù náà máa máa tẹ̀. Kán fi fóònù sílẹ̀ torí iṣẹ́ yẹn lọ́la wọn.
Lọ́la.
Téèyàn bá kọjú mọ́ṣẹ́, ìyẹn á tẹ fóònù bóyá lọ́wọ́ òru. Téèyàn bá ṣiṣẹ́, o lè wá fi bí wákàtí kan tẹ fóònù bọ̀ tí iṣẹ́ èèyàn òun ni kéèyàn mú lókùnkúndùn, torí òun ló máa jẹ́ kó dúró dáadáa. Kò sí nǹkan tí ọkùnrin lè ṣe fún yàn.
Kò sí.
Kò sí.
Ètò eléyìí tá ìpè tá tí mi ò gbé yìí, ó sì jẹ́ pé tí èso orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ ẹ tẹ̀ wájú, ẹ tẹ̀ wájú.
Kò kí ń ṣe, kò sí nǹkan tọkùnrin lè ṣe fún yàn because ọkùnrin ẹ má ẹ má bínú.
Ẹ̀yin ìsọ táǹtì wa
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé kò sí nǹkan tọkùnrin lè ṣe fún obìnrin jù ni wípé ọkùnrin tó fẹ́ fún ẹ ní nǹkan, ó ní tó ń wá lọ́dọ̀ ẹ̀. Kò torí Ọlọ́run kan fẹ́ fún ẹ ní nǹkan, ó ní tó ń wá lọ́dọ̀ ẹ̀. So tó o bá ta àlùbáríkà ara rẹ, wàá lè rà àlùbáríkà ara rẹ náà lò pẹ̀lú ọkọ tó o bá fẹ́.
Mi ṣe pè yín wá síbí, ebọ́kùnrin lè mi.
Ìyẹn yàtọ̀, olótù, ó yàtọ̀.
Ẹ bá mi dágbére fáwọn ará ilé ọjà yìí, ẹ bá dágbére fáwọn ará ilé.
Tó mo kí gbogbo ẹ̀yin ará ilé o pé àtúbọ̀ tún ní ìpàdé ayọ̀ o, àtúnwá polówó Maulam Fashion Designer.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àti Kátàlẹ̀ kátàlẹ̀.
Kátàlẹ̀ kátàlẹ̀.
Àbí kí dókítà kúkú jẹ́ ambassador, kó máa gbó, kó máa Bílíọ̀nù ni o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bílíbílí. Ọ̀dà ẹ, gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ yín náà níbi gbogbo, wọ́n máa kí yín báwọn. Adúpẹ́ lọ́wọ́ yín pípa àpè yín ẹgbẹ́. Àwa fẹ́ kó jẹ́ wípé kó má jẹ́ yín nìkan, àwọn tẹ́ ẹ mọ̀ pé wọ́n ti tún làlùyọ náà nídìí iṣẹ́ àtàwọn tí wọ́n ń tẹ̀sẹ̀ ń bọ̀ wá, torí ìdí tá a ṣe gbẹ́tò yìí kalẹ̀ ẹ̀ kì í ṣe láti ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá pàápàá jùlọ ọmọ Yorùbá lára, láti ràn wọ́n lọ́wọ́, jẹ́ ká yóò mọ ohun tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní olówó yìí láti sọ pé, ah, a fẹ́ polówó ẹ bílíọ̀nù kan àbí, àmọ́ ńgbà tá a bá ràn wọ́n lọ́wọ́, táyé mọ ohun tí ń ṣe, bọ́wọ́ bá ti dé, àwọn náà ò ní gbàgbé wípé ó yẹ káwọn ó ṣèpolówó ọjà. Ah, Dókítà Ọlámídé, títí ọjọ́ 8 tá a jọ máa pa, ẹ má bínú, wọn lè gbé pè mọ́ lásìkò yìí. Nọ́mbà mi rèé lẹ́yìn ètò, ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn, kẹ́ ẹ lè fi nọ́mbà yín ṣọwọ́. Owó káàdì ńláńlá ni, kì í ṣe àwọn káàdì kéékèèké ẹgbẹ̀rún. 08034865342. Ẹ gbọ́ dáadáa o, 5342. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá rí wò, ẹ lọ sí YouTube láti òní lọ, ẹ lọ sí YouTube, ẹ kàn lọ wo Dókítà Ọlámídé, tàbí tẹ́ ẹ bá ti dé Google, kàn tẹ Dókítà Ọlámídé síbẹ̀, yóò gbé wá, tàbí kò tẹ Kaftan TV Yorùbá, yóò ṣe bẹ́ẹ̀, yóò gbé wá. Títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, eré lójú owó rí, eré lójú owó gbogbo wọ́n máa rí o. Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gba ski yaski miski yaski yàgbà yaski entertaining, refreshing and tantalizing. Òjò pátápátá pátá fi kókò lu bàtà ya pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn kátà pátá sẹ́nu ó jẹran kátà tó sì dórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, you know now, ọpẹ́lọpẹ́ alápàtà tí ó jẹ́ kára. Títí ẹjọ́ 8 ọjà rẹ̀ ṣe kí ni ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.